Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo ti mú fídíò Wùnmí yẹn, mo gbé sórí page mi. Wọ́n support, wọ́n follow mi o. Àwọn tó ń hate Wùnmí yẹn, wọ́n follow mi, ẹ understand? So kàn rí oyè yìí. Susi máa lé báyìí nínú ilé báyìí, ó máa ti ojú ẹ̀ máa ti lé, ó sì máa wà lórí NSC báyìí. Oyè yìí a kò máa grumpy ní. Ah! Ah! Only this girl slapping out her face and she's doing as if she's untouchable. When she's untouchable. You can't do anything. Wọ́n ló máa fi social media ilẹ̀. You will leave this social media for Wunmi. Ó máa fi social media yìí lẹ̀ fún Wunmi. Ẹ mọ̀ pé kò lè stand there. Susi ò lè stand Wunmi tó bá rí Wunmi tó ń ṣe báyìí o. Kò lè stand there o. She go cry tire. Ọlọ́run. Susu and I think they always keep their medication as regularly. Aries wo ló ń take medication regularly? Aries ò dá o, Aries burú o, kò láàánú, ó níkà. Ó níkà, kò dẹ̀ dá o. Ó níkà, she just wants her down. She wants Wunmi down. Aries àti Suzy. African TV, gbogbo àwọn people yẹn. Adéníkẹ́. Tọ́lọ́ máa ń kó fún wọn ní, ó ti rọ̀ lára wọn ni. Àwa náà fi wọ́n lẹ̀. Ah, a ní Tọ́lání. Tọ́lání ti débí o. Ilé náà pariwo mi. Ilé, can you imagine? Ilé náà pariwo mi lánàá. Can you imagine? Tọ́lání, Tọ́lání. Ilé náà pariwo mi lánàá nínú iṣu ẹ̀. Àwọn àti wá rògùn kẹ́lẹ́ social media yìí. Ọlọ́run gbọ́. Wọ́n ní Tọ́lání ẹwà tí Tọ́lání mà ti wá rògùn lórí social media yìí kẹ́ ẹ̀. Confident gbé, ó gbé picture mi síbẹ̀, ó fi mí ṣe show lánàá. Mo ní kí ni mo ṣe? Ṣé bá kọrin kiri ni? Kí ni mo ṣe? Ẹ̀yin lẹ ṣí ṣọ́ọ̀bù lẹ̀, á dẹ̀ wọ ṣọ́ọ̀bù, kí lẹ̀ ń tà? Wọ́n lè sọ pé ẹ̀yin ṣí ṣọ́ọ̀bù public lẹ gbé ṣọ́ọ̀bù yín sí. Àbá wọ ṣọ́ọ̀bù, orí màmá fọ́ yín, ẹjọ́ kí ni mo ṣe? Ó ní olórí burúkú Tọ́lá ní. Ó ní olórí burúkú Tọ́lá ní. Olórí burúkú ní kí ni mo ṣe? Báwo mo ṣe jó lórí burúkú torí Ọlọ́run? Àwọn fífò yìí, justice yìí ṣáà máa tán ṣá. Ìyá Àbíkẹ́ ìyá máa rẹ́rìn. Ẹ̀ Àbíkẹ́ ìyá máa rẹ́rìn. Mo máa screen record wọn lánàá, èmi máa fi. Àwọn bíbí yìí wọ́n nípa mi. Ẹ máa gbọ́.
They have squandered those, and their eyes is still in his property. Their eyes is still in his items, even unto his wife. And in the case where some of them take over this thing, they treat those children like slaves.
Ẹ máa gbọ́.
They treat the wife like a nobody. They will turn out, they will objectify the woman if the woman agrees.
If the woman refuses, they will say she is an ashewo, chase her out. There are some, they will say, bat the dead person and let her drink the water. If she dies, then she was the one that killed her brother.
Ṣé ń gbọ́?
This is the society we have. And I think that is what we should be talking about because it's a menace among us black people. I put Justice Mohbad's case aside. His case get comma as it be. Everybody can suspect what they want about. Put that the way it is. But there are 1,000, more than 5,000 cases that have never been reported and have fallen into this victimization of widows or the descendant of a dead person. If na woman die, the man will take care of them. But we have seen, and some of us have been victim of when parents will die. The uncles that will say, ah, in Yoruba language, "Máa ṣe ju nǹkan táwọn bàbá ẹ ṣe fún ẹ lọ," and they will do. I will do more than what your parent do or your father did. They will do because your father will not send you out to be a slave. Neither will they neglect you and your feelings. Neither will your parent take what is rightfully yours. But they will do it to you because they are evil. And I think this is what we should be talking about. You see, that of Wigwe, the father that is alive, wanting to fight for the property of the son, when the first, his son, his wife, and the first child.
Ṣé ń gbọ́? Ṣé rí pé wọ́n mú òótọ́?
About how to share his property. This is Nigeria, my people. And this is what we need to face. And I think with this discussion, this is how away from the job, because Mohbad will get the justice whichever way is defined. He's dead, he's going to be buried. His loved ones have accepted that he has left them. They can manage his property. For me personally, I care less. Because if they share his property, even to the hundredth of the atom of his property, e no go reach me. So I'm not always interested in that. But in terms of doing something that evil things will not happen in our society, that is the public thing I'm interested in. But let's look at it at the general level. This thing still continues among us.
Àbí o.
It continues. Tomorrow it will happen. Today it's happening to some people. There are families. I heard a story. Someone was telling that thing. I don't know who said it the last time we were discussing. This lady was abroad.
Yeah, I was
The husband died. Thank you. The husband died in South Africa. The siblings took his body and barred the family, his wife and children from coming back to see.
Ẹjọ́ ṣé wọ́n fọ́ lójú tẹ́lẹ̀? Ṣé tí wọ́n di tẹ́lẹ̀ ni? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Inú gbá ni inú gbá lorúkọ wọn wà tẹ́lẹ̀.
And the woman was saying, as we are speaking, they are lowering my husband to the head.
Wọ́n dé orí wọn mọ́nú gbá. Ogun náà ṣe tí wọ́n tẹ́lẹ̀ o.
And she was still in South Africa. She came back to Nigeria and she suffered it. It was Demba that gave that story. And then they lowered, and the woman came back to Nigeria and suffered. They took all the property. It was someone else that helped her, and she's now in America. This is what our society is. This is what culture is. And you find out that people that are even educated are the ones that are into this thing. So for me, what will I say it is? It is greed, evil, laziness. Because your brother get money and because he's helping you. If he's dead, all the help, as far as I'm concerned, I said it that day. I always tell my siblings, if I die, when no be say I don old well well, if anybody touch my property or fight anything with my family, now my spirit go on them and their own fire. Because they no dey there when my wife dey give me gbẹ̀gìrì and ewedu and oríṣiríṣi. They no dey there when I dey come home late, when they go dey gate, they look say I never come. They no dey there when I dey travel, Ajala travel, when they go hear say plane crash, oh, they never hear from me for one day or two because of whatever, and they are all in panic, and I will call, "Oh, why did you tell her?" And all that. They no dey there. They no dey there when I dey do icky, icky.
Strong, strong power.
When in they get blister, They get oríṣiríṣi. They no dey there when I dey suck nipple and I use my teeth bite the nipple. Now when I dey help them, I can't die. They now won't fight for my property. Now, no be Ogun go kill them. Now thunder go fire all of them.
Ṣé rí wọ́n sìn? Ṣé you hear them?
Because that is the reality.
While someone is alive, if he helps you while he is breathing, it is his prerogative. His property that he left behind is the prerogative of his family. Because he's the one and his family that labored for that thing, and God bless it. A woman might be an housewife, but do you know the support? Do you know even if it is a connection that gave the husband the prosperity he had?
Ṣé ń gbọ́?
Do you know even if it is, she's the one that fasts for him, that is the prayer warrior in the house, that when he goes for contract, now she dey fast, now the guy dey go talk, and things dey work for them. But they are helping you. But when they die, that is when you now say, I listen to people around, they say, that first child no look like our pikin o. E be like say na him friend give am belle and our son no know. So we want, this is the problem. Why? Because of greed. And I think if we are able to share experiences of other people in this field, and we as a people, we learn from it. We as a people, we talk, it will bring more civility. But if you go into that circle of Naomi, Baba Mohbad, and all that, we go still the fight. Thank you very much, my brother.
Ṣé ń gbọ́ wọn?
Aristocrat, if everybody can hear me, thanks for that wonderful submission. This is what I believe we need to champion, and I believe that if we get to the depth of it, we will start understanding ourselves regardless of which part of the fence we sit. Thank you.
Yeah, sorry, I just want to say something about what Aristocrat said. Yeah, can somebody hear me?
Sorry, sorry, Before you go, please. Yeah, I can. Just please hold on.
Okay.
All right. Thank you very much. Aristocrats, well said, and we understand
Ta ló ń sọ̀rọ̀?
the virus out there whereby the greed from different families and co. But now we're not trying to look at that side now. We're trying to look at the criminal part now. We're trying to look at what actually
Ṣé ti rí pé wọ́n mú òótọ́ láti jọjọ́ ẹ̀? Ṣé rí pé no, ẹ jẹ́ ká sòótọ́. Wọ́n dórí àwọn people ìmọ̀nù gbá lóòótọ́ ni. Ṣé mọ̀? Ṣé mọ̀ kò ṣojú lásán? If you come for Baba, I come for you. If you come for Baba, I come for you. If you ẹ rí pé gbogbo ẹ ti stop ó sìn. Wọ́n ṣògùn tí àwọn people yìí lóòótọ́ ni o. Àwọn èèyàn kàn rò pé bí eré ni nítorí pé Jòsí máa ń wọṣọ white. Eh? Mo tún sọ, mo tún tún sọ. Àdó tí Jòsí lọ jù sínú burial ground yẹn, ó ní nǹkan tó mean, ó ní nǹkan tó fẹ́ fi ṣe. Ẹ wo, àṣírí wọn máa tú. K-Crown ló tú gbogbo orí wọn sílẹ̀. Ẹ wo bó ṣe kórúkọ wọn sínú padlock. Ẹ wo bí wọ́n ṣe kórúkọ wọn sínú gbá. Gbogbo wọn ti lajú sìn, ojú wọn ti ṣá ẹrí. Ṣe rí Jòsí náà ṣe, wọ́n máa gbé Jòsí síta báyìí, wọ́n máa lù bẹ́ẹ̀ ni máa kú. Àwọn people yìí, àwọn oyè yìí, àwọn tó create monster Jòsí yẹn, àwọn náà sì máa gbé Jòsí síta báyìí, wọ́n máa mú dání, alápá máa yọ apá, ẹlẹ́sẹ̀ máa yọ ẹsẹ̀, onírun máa yọrun, oníbàtà máa yọ bàtà. Ẹ̀rí very soon. They were talking about widow victimization. Lórí Book Africa TV was talking about paternity fraud. Can you imagine? Ṣé ẹ̀yin ò gbọ́ pé African TV wọ́n lọ́mọ 5 years lọ́mọ ẹ̀, ọmọ 5 years ní first born ẹ̀, bóyá tó rìn kiri tó dẹ̀ lẹ́rù ṣe ń bà bí ọmọ 5 years yẹn, bóyá fraud, DNA fraud, paternity fraud ló wà lára ẹ̀. Wọ́n wò bóyá wọ́n ṣe fraud ni, bóyá wọ́n fraud òun ni. When he keeps impregnating little girls at 60. No, I think they said the firstborn, they said his firstborn is just 5 years old. Wọ́n lọ́mọ kékeré kan ló bí fún ọmọ 20, bóyá ọmọ 20 something ní ẹni gẹ́ẹ̀ tó bí first born yẹn fún. Ọmọ 5 years ni ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ní first born ẹ̀ ní for 5 years. If you remember that one, Ìyá Aladura said it last year, October, that Josie sprayed some juju into the air for them. Mi gbọ́ yẹn, ó lè jẹ́ bẹ́ẹ̀. 5 years, he has toddler babies and always crying in the back. But the firstborn is 5 years. Maybe she had might have another one. Mi ò mọ̀. Àwọn ọkùnrin olè aláyébàjẹ́ bẹ́ẹ̀ ni mà aláìní tìjú.
Ẹni pàṣírí wọn máa tú. Àfi tí nǹkan tí èèyàn bá ń ṣe, nǹkan tí ò bá dáa, àṣírí ò lè bò. Mo ṣe wáyé, mo máa ń try gbogbo possible best mi láti má ṣe àìdá ló ń dájí pẹ̀lú yàn. No, kó tí máa ń ṣe máa sọ ń báyìí ni pé ẹ kíní kan lọ ṣe. No, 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 because kò kí ń bò, kò dá. Nǹkan tí ò bá dá ò dá. And he's also a violent man. Apparently, he beat his wife and went to jail. We need to do DNA. How can African TV have a 5 years? 5 years ni wọ́n ní, 5 years old ní first born. Torí ẹ̀ ní kókò tí mo dín, kókò tí mo fẹ́ jẹ, ó lọ jẹ kókò Nàìjíríà. Tó lóun fẹ́ fún mi 10 million. Ẹ̀rí tí Jòsí ní kò tiẹ̀ ní 10 kọ́bọ̀. Ó ní 10 kọ́bọ̀ kò ní. That's his son olóṣèlú. No give for employment. Ẹ wo justice for Mohbad yìí, ilẹ̀ employment ní táwọn èèyàn ti rí employment, àwọn èèyàn ó fáwọn èèyàn lẹ́ employment, gbogbo àwọn tí ò níṣẹ́, ẹ̀rí àwọn tó yín pépérépè, gbogbo wọn náà ṣakọ, gbogbo wọn ń gbádùn ní báyìí. Ẹ kí ló máa ń pè Highlander gan, tó lóun náà ti ní panelist. Ẹ mọ̀ pé Highlander ó bí ní pé kò sẹ́ni tóun ò lè bú báyìí, torí ó ti ká àwọn kan sórí social media, àwọn panelist kan, torí ẹ̀ ló ṣe ní guts láti wá bu ẹ̀yìn mọ́mí ẹ̀ka lẹ́mà. Oyè yìí, àwọn panelist yẹn ló ń gbé lọ́kàn wọ́n pé tóun bá fẹ́ bú anybody, wọ́n bá wọn bú etiquette. Àwọn panelist TikTok yẹn, ó ti believe pé bóun ṣe kó wọn jọ yẹn, anybody tóun bá ní òun fẹ́ bú, wọ́n máa join òun láti bú wọn. African TV is a shameless man. They finish him on Papillon yesterday. Nǹkan tí mi like nípa ẹ̀ ni pé ó máa ń sọ swear word oríṣiríṣi, ó yẹ ó máa ń swear. So African TV obviously still think he has the right to question another man's child. Ó ní paternity fraud ní society. Mi mọ̀ nǹkan tó kàn ẹ́ bẹ́ẹ̀. Who cares? Wùnmí ṣáà ló lọ́mọ ẹ̀. Kí ló kàn wá pẹ̀lú paternity fraud? Ọba àbọ̀ síta lọ́la kọ́ ní ọba àṣẹ DNA yẹn tán kọ́ ní Wùnmí kọ́ ló bí Liam. Ṣé ọ̀rọ̀ bá màmá wa padà ni? Àwòrán gbogbo egun gbogbo yẹn ṣe àwòrán yàn kọ́ ṣe DNA tán kọ́ ní Wùnmí kọ́ ló ní Liam, kò káyé. Àwọn òkè ẹ̀, àwọn òkè ẹ̀ báwa ṣe wà. Orúkọ tó bá wùn yín ní kẹ́ pè wá, kò kàn ẹ̀mí. Kọ́ ṣe DNA tán kọ́ ní o Mohbad kọ́ ló lọ́mọ o ẹ́ àkẹ́. Tó bá ṣe DNA tán kọ́ ní Mohbad kọ́ ló lọ́mọ, Wùnmí ò ní sọ ẹni tó lọ́mọ fún yẹn, ilẹ̀ máa wá fúnra yín. Kọ́ ní Mohbad kọ́ ló lọ́mọ, Wùnmí ò ní sọ èèyàn tó lọ́mọ yẹn fún yín. Ẹ̀yin fúnra yín lẹ máa ṣe research tẹ́ ẹ máa wá. Ìgbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní accuse gbogbo ará àdúgbò, gbogbo ará àdúgbò tó wà ní Lẹ́kí, tó wà lágége, tó wà ní Kòròdú, ẹ máa máa kó wọn títí tẹ́ máa máa ṣe DNA fún wọn ni. Kò ní sọ ẹni tó lọ́mọ fún yín. Tó bá fi lè sọ pé kò ṣe Mohbad ló lọ́mọ, kẹ́ ẹ gbà pé DNA tẹ́ máa ṣe pọ̀. Gbogbo àwọn ọkùnrin tó wà ní Kòròdú, ní Lẹ́kí, ní Lẹ́kí Peninsula, Adéọlá Ọdẹ́kù, gbogbo wọn, àfi kẹ́ bẹ̀rẹ̀ sí ní kó wọn. Ẹ tẹ́ ẹ bá ti kó wọn, ẹ máa kó gbogbo wọn, ẹ máa lọ ṣe DNA fún wọn ni. Ẹ̀yin wèrè burúkú, ojú yín á bó. Wùnmí ti di wèrè sí yín lọ́rùn o. Wọ́n wá sọ pé DNA Mohbad kan ló lọ́mọ, ó kò lọ́mọ nìyẹn. Nǹkan tó bá ṣe lẹ́ máa ṣe. Ẹni tó máa kú ló máa kú. We don't care. Ṣe ti gbọ́? So kẹ́ má rẹ̀ kí àwa adúró gidigba. Tó bá lóun kọ́ ló lọ́mọ gan, a máa gbé, a máa ṣe ṣòfò, tá a máa jó ni. Ẹ̀ ń ṣunú, ẹ̀ ń pèèyàn láṣànà, ẹ̀ tún béèrè ẹni tó lọ́mọ wẹ̀. Ṣe gbádùn ni? Please don't this that. They will change the way they are. They should change anything. Who cares about them? They should go and change anything. We don't care about them. Abọ́sẹ̀dé Adébísí, we don't care about them. Let them say whatever they want to say. Gbogbo nǹkan tí mò ń sọ ẹ jẹ́ kó twist ẹ, kó sọ pé Tọ́lání náà sọ pé ó tiẹ̀ ti jẹ́wọ́, ó ti confess, ó ní Mohbad kọ́ ló lọ́mọ. Who cares? Tọ́lání ti jẹ́wọ́, ó ẹ̀ rí, ó ní Mohbad kọ́ ló lọ́mọ, ó ní Mohbad orí yóò pè Mohbad kọ́ ló lọ́mọ. Ṣé àwọn ẹbí yín ló lọ́mọ ni? We don't care about them o. They are nǹkan tó bá wù wọ́n kan twist. Kí ló kọyàn pẹ̀lú gbogbo yẹn? Àti àwọn ọkùnrin tí a wà ní abroad náà, wọ́n máa ṣe DNA fún gbogbo yín o pátápátá, ká balẹ̀ mẹ́rin tó lọ́mọ. Àwọn wèrè, àwọn ní DNA ọ̀ràn. Ta ló rán yín iṣẹ́? Àwọn wèrè òṣì, ẹ̀mí yín á fẹ́ bọ́ ṣẹlẹ̀ wọ wèrè ni.
Inú ń bí Aries gan. Inú ń bí Aries gan.
First of
Wọ́n ṣe ń pariwo, wọ́n ṣe ń bú ghost yẹn, inú ń bí Aries gan. Wọ́n ní wọ́n pẹ́, who cares, they have said more than that.
Mr. Muyiwa, mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ sọ fún Mr. Muyiwa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí tí wọ́n ti gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ báyìí, kó wà very careful. Kí Mr. Muyiwa kó àwọn ìdí bá sọ̀rọ̀. Kí Mr. Muyiwa kó wà very careful ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí lórí ọ̀rọ̀ DNA àti ọ̀rọ̀ kóòtù tí wọ́n lọ, kó wà very careful. Anybody tó báyìí tí wọ́n bá wọn fún ọ̀jọ́ sí sọ̀rọ̀ báyìí, kì í ṣe gbogbo ọ̀rọ̀ tó máa ń dá sí. Mo dẹ̀ láìkí wọn fún kàn sọ lọ́wọ́ tí wọ́n sọ pé kì í ṣe gbogbo ọ̀nà wọ́n sì máa ń fáwọn òyìnbó èsì. Òun náà fà tí Mr. Muyiwa fi tó fi fún group yẹn ká ń bá yẹn tó bẹ̀ sí drag wọn ní pé wọn fẹ́ káwọn ọmọ advice wa ṣé bí wọ́n tó ń ṣe ṣe bí máa yẹn náà lọ́pọ̀lọ́ kó wà very careful lọ́wọ́ especially lọ́wọ́ ọ̀rọ̀ DNA, kó wà very careful kó má bá àwọn kan bá súnmọ́ ọ̀gá kó kó tó wà lẹ́yìn.
Kó wà very careful lórí ọ̀rọ̀ DNA. Kí ló kọ́ àwọn mú ìwà pẹ̀lú DNA? Àwọn people yóò tẹ̀ mọ́ kankan. Ṣé wọ́n fi pé bóyá àwọn people yóò mọ̀ kankan o? So wọ́n fi pé bóyá àwọn jòsí máa ní access sí Liam ni àbí báwo? Mú ìwà ló sọ̀rọ̀ yẹn.
Fight for justice for Mohbad. One, mo ti sọ pé ọjọ́ tí n bá ti compromise on this issue of justice, nǹkan tó ń dùn mí nínú kọ́ ló fi àìjẹ́
Ó lè ní ẹ̀ lè compromise, ó lè ní ẹ̀ kò sí nǹkan tó ń jẹ́ compromise.
Now, on the issue of Barrister Odumosun, mo fẹ́ kí gbogbo àgbáyé kí wọ́n lọ mọ eléyìí, kí wọ́n mọ̀ dájú.
Twin brother bọ̀dá Muyideen yìí gan máa ń fọ́.
The one I know before, the one I know now, the one I will still know on this issue of justice for Mohbad. One I will still know on this issue of justice for Mohbad. Any court without him
Kí ló ń sọ?
On justice for Mohbad. Mo fẹ́ kí gbogbo ayé kí wọ́n gbàgbọ́ pé before justice for Mohbad, ṣe mọ̀ pé a máa ní ọ̀rẹ́, a lè má mọ ibi tí gbogbo ibi tí ọ̀rẹ́ wa máa ń rìn sí, a lè má mọ bẹ̀. There is a narrative tí wọ́n gbé káàkiri pé Barrister Odumosun àti Mr. Pierce Bí bóyá Mr.
Àti ghost.
Pierce àti Barrister Odumosun pé ọ̀rẹ́ ni wọ́n. Let me actually clarify something. Barrister Odumosun lọ sí party.
Wọ́n ní twin brother Muyideen náà ṣe bí èèyàn.
Ó dàbí Pierce náà wá síbẹ̀. There are a lot of people tó yẹ pé wọ́n fight justice for Mohbad, wọ́n wá síbẹ̀.
Ẹjọ́, ṣé PS yẹn náà tún lọ? Ẹjọ́, PS yẹn náà tún lọ party ni? Tó bá serve jollof rice bẹ́ẹ̀, báwo ló yẹ fẹ́ jẹ́?
Ẹni tó sọ pé bí i Mr. Pierce ó pín picture yẹn káàkiri àbí kankan. I don't know the motive of that. Maybe to tarnish
Tó bá kó ègúnfe sórí table, báwo ni Mr. Pierce ṣe fẹ́ lanu?
Whatever any reason tí wọ́n fi ń spread the picture yẹn. But one thing I want everybody to know is that as for me, nobody can compromise me. And then as for Barrister Odumosu too, at least I'm 100% certain as at today, he has not compromised on any business we've had together. On the issue of toxicology that we did on the private toxicology we did. Bàbá ọmọ bàbá gangan fúnra wọn torí pé we want to the sanctity of what we are doing, the secret of what we are doing, we don't want it outside. Bàbá himself wọn mọ anything about that because mo mọ̀ pé gbogbo àwọn èèyàn ni wọ́n lọ bá bàbá tó lọ ń gbọ́rọ̀ lẹ́nu bàbá. Èmi o, Múyìwá o, Ní bàbá ẹ̀ lè gbọ́ anything lẹ́nu ẹ̀.
Akọ̀mọ́ máa dáwó lásán, àbúrò ṣì làwọn pípọ̀ yìí ni. A ní gbọ́ anything lẹ́nu bọ̀dá mi wà bẹ́ẹ̀ ṣì yàrá. Akakọ̀ dáwó. Ó wá sọ pé a ní gbọ́ kankan tà, ṣé ìgbẹ́ sick? Akọ̀ máa dáwó toxicology àti autopsy oníwọ̀n nígbà kankan tà, bẹ́ẹ̀ ṣì èrè ni.
And then let me sound something. At least mo ti mọ àwọn kan tí wọ́n bá mi tọrọ pé kí wọ́n meet àwọn maybe commissioner kan. Ní kìíní, and then I have declined twice. I will not be compromised. And then
Ah, àwọn people yìí ti sick, irọ́ ló ń pa o.
Mo fẹ́ kẹ́ rántí nǹkan kan.
Ẹ mọ nǹkan tó ń gbé wọlé sí, àwọn kan ti wá bá wọn, ti ní kó wá meet àwọn commissioner kan, lè sọ pé àwọn commissioner ẹ̀wọ̀n mi ló ń ṣiṣẹ́ fún wọn, fẹ́ bribe wọn. Irọ́ ló ń pa o.
Sí justice for Mohbad. Wọ́n ní àwọn fẹ́ kí ọmọ yẹn kó get justice. Àwọn máa gbà wá tọwọ́ tẹsẹ̀ wípé tí àwọn ọmọ wọn tó bá ti lọ sí court, tó bá ti lọ sí inquest, owó mọ́tò, owó pé wọ́n fẹ́ mobilization nìkan fún wọn. And then I still hold him highest.
All right.
And then he stood by that. So gbogbo àgbáyé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. He will not be compromised. He has not been compromised.
All right.
And then I want to tell everybody we are going to get justice. By the time the result come out, everybody will know everything that transpired. And then on DNA, please, there won't be compromise.
All right. Thank you very much, Mr. Muyiwa.
Sọ fún wọn pé jòsí yóò wá ṣe tiẹ̀. Olóṣì làwọn pípọ̀ yìí. Olórí burúkú ni mú ìwà, ó kàn ń gbé àwọn èèyàn mọ́ra ni. Ẹ àwọn
Do you still have confidence in
Àwọn illiterate, wọ́n wá ń gbé àwọn PhD holders, wọ́n wá ń gbé wọn mọ́ra lórí social media. Ṣé kò sẹ́ni tó lè béèrè question lọ́wọ́ pé kí ni reason tẹ́ fi hide autopsy ta sanwó fún? Kò sí reason tẹ́ fi kà síta kí gbogbo ayé rè. Ṣebí gọ́ọ̀mẹ̀ntì ṣe tí wọ́n gbé síta. Irọ́ ló ń pa ọ́, irọ́ ló ń pa ọ́, Irọ́ ló ń pa ọ́.
Fighting for justice for Mohbad?
Wọn ò ní kankan ní autopsy o. Máà tó wà ní Ìbàràpá yẹn ló bá wọn ṣe o. Wọn ò rẹ́ ní o, wọn ò rẹ́ ní tì.
Mr. Muyiwa tó lọ, wọ́n wà wíwá náà nígbà tó bá fẹ́ ṣe DNA, kó má jẹ́ kọ́ lébù rẹ̀ sì jìnnà sí bàbá.
DNA.
Nígbà tó bá ṣe DNA rẹ̀ sì ti tó ń gbà tó lọ sábùjá pé bàbá ò gbọ́dọ̀ jẹ́ kí wọ́n kí bá ẹ̀ kọ́ fi result DNA hàn public. Èkó náà gùrẹ́sì ẹja kúrò lọ́rùn bàbá. Kí gùrẹ́sì lọ sinmi, kọ́ lọ sinmi, ó tó gẹ́, kọ́ lọ sinmi. Kọ́ lọ sí mọ́tò ṣe, kọ́ lọ sinmi, kọ́ jọ ọ́.
Irọ́ ló ń pa ọ́.
Ẹ̀yin àti ẹ̀mí Sálàjì, ó yẹ kó ní fura sí o.
Brother, ṣe rí ọ̀rọ̀ nípa Mr. Guresi. Ẹ jọ̀ọ́, gbogbo ayé, mo ń bẹ̀ yín ní orúkọ Ọlọ́run. I'm begging you for the sake of God and then for the
Wọn ò bí wọn dá, wọn ò bí wọn dá kán tẹ̀ sójú Gùrẹ́sì. Tí Gùrẹ́sì bá fi lè sọ̀rọ̀, ayé Jòsí á bàjẹ́. Tí Gùrẹ́sì tó bá tẹ̀ sójú ẹ̀, gbogbo ibi tí Jòsí kówó sí, gbogbo àwọn àlè tó ń gbé wá, gbogbo àwọn tó ń bá sùn, gbogbo ẹni Gùrẹ́sì máa gbé jáde. Wọn ò bí dá, wọn lóṣù dèdè. Ah, àwọn pípù yìí, irọ́ ló ń pa o, irọ́ ló ń pa o. Ẹgbẹ́ owó ní public, ẹgbẹ́ result wá sí public, ẹgbẹ́ wa, irọ́ ló ń pa o. Wọ́n ní pé nobody, baba himself doesn't know anything about the result. Kò sí nǹkan kan tó máa fi result ṣe. Result ìjọba, eh? Autopsy and toxicology the government, yeah, the government one will be used to prosecute anybody. Kí ló dé? Ta ló mí? Ẹ̀ ń gbọ́ ṣe ara yín wò ni. The result, the government one, will be used to prosecute anyone. The government will never, never take Their own toxicology and tí wọ́n lọ ṣe ní Ìbàràpá over their own. It's not going to happen. Their result is out. It's the same rubbish. They can't find anything. Ṣebí ìjọba tiẹ̀ sì rí ẹsẹ̀ màálù, wọ́n rí àyà, wọ́n rí pé wọ́n wọṣọ fún Mohbad. Ẹ dúró, ẹ mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì sì rí pé, ah, wọ́n wọṣọ fún Mohbad o, Mohbad nírun lórí o, Mohbad wọ socks o. Ṣé mọ̀ pé toxicology ti tàwọn yẹn, ó sì rí pé wọ́n wọ socks fún Mohbad o, Mohbad wọṣọ o, Mohbad lójú o. Àwọn tí wọ́n kò rí nǹkan kan. Autopsy àti toxicology tàwọn jòsí, ó fọ́ lójú ni, kò rí anything, kò rí any. Bàbá tó wà ní Ìbàràpá yẹn tó bá wọn ṣe, bàbá yẹn gógó fúnra rẹ̀ kò rí ìran, kò rí nǹkan kan. Bàbá yẹn fúnra ara bàbá tó bá wọn ṣe autopsy ní Ọ̀yọ́ yẹn, máa tọ̀ bàbá arúgbó yẹn tó gbàgbé, tí ó gbàgbé láti mú ẹ̀dọ̀ lọ́jọ́ sí. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé má yẹn gbàgbé, kò rántí mú ẹ̀dọ̀, ó tún wá pè wọ́n padà pé instead ẹ̀dọ̀, kidney lòun mú. Má yẹn kò lè, má yẹn ò lè ṣe, kò lè pierce etí yín, kò rí pierce. Ìyẹn ló máa ṣe, ó máa tọ́ autopsy, ó máa ríran, kò rí anything. Irọ́ ló ń pa o. Olóṣì, olóṣì làwọn ọmọ ìdènà àbí kí ló ń jẹ́ o. Wọ́n fẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn ni o, káwọn èèyàn wọ́n bá kín náà ṣe ń ṣe nǹkan tó ń ṣe yìí o. Wọ́n mú wọn mọ́lẹ̀, wọ́n mú wọn mọ́lẹ̀, wọ́n mú wọn mọ́lẹ̀, wọ́n mú wọn mọ́lẹ̀ ni o. Kò ní sí wèrè kan tó máa béèrè question pé, ẹjọ́ Mr. Muyiwa, kí ló ṣẹlẹ̀ tẹ́ ṣe autopsy àti toxicology, tẹ́ sọ pé ẹ̀ hide? Kí ló ṣẹlẹ̀? Ṣe bá wa public ládáwó? Kí ló ṣẹlẹ̀ tẹ́ lè sọ síta? Ẹ gbé síta náà. Ìjọba lòun fẹ́ prosecute, ẹ ṣe ń tọ́jú toxicology. Ṣé títí iná fẹ́ fi prosecute ni? Ṣé tí wọn náà fẹ́ fi prosecute? Bó ṣe wà yẹn, bá ṣe máa wò wọ́n rè tí Prime Boy ṣe máa wẹ̀ wọ́n. Wọn ò lè change anything. Wọ́n kàn ṣe, we get, I beg the whole world, the toxicology autopsy, we Baba self himself doesn't know anything about it. We don't care. If you Baba don't know anything about it, we will know. We know something about it. There's nothing there. Ìbàràpá ló ti ṣe, Ọ̀yọ́, Ọ̀yọ́ State, ibẹ̀ ló ti lọ ṣe lọ́yọ́. Ọ̀yọ́, Ọ̀yọ́ ni bàbá yẹn ti wá. Bàbá yẹn, bàbá tó wá gba autopsy yẹn, ẹ rántí gbà yẹn, ó tún béèrè lọ́wọ́ àwọn pathology Wùnmí ni. Ó tún béèrè lọ́wọ́ pathologist Wùnmí pé níbo lẹ̀dọ̀ wà, níbo lẹ̀dọ̀ wà níbí, níbo ló ti máa rẹ́dọ̀, níbo ló ti máa rí kidney, níbo ni kidney wà, ṣé ìyàtọ̀ kidney wà, ṣé ìyàtọ̀ wà, ṣé ìyàtọ̀ wà láàrin kidney àtẹ̀dọ̀ ni. Ó tún béèrè ni. Gbà tó yọ ẹ̀dọ̀, tó tún wọ mọ́tò, ó tún gbàgbé sórí bọ́ọ̀sì. Wọn ò lè rí, wọn ò rí anything. Bàbá yẹn gan ò lè rí. Kẹ́ ẹ mú tọ́mtọ́m, kẹ́ ẹ jù sínú omi, bàbá yẹn ò lè rí. Àwọn parọ́ fún wọn ni o. Ẹ wo, ìjà sì ń bọ̀ gidi gan. Tó bá ti gbé result autopsy yẹn sí public nsìn, tí àwọn wọn bá ti gbé síta, kò sí bọ́ọ̀ ṣe ní gbé síta. Tó bá ti wá bọ́ sí gbòòrò, àwọn ilé àwa béèrè tó ti ṣe, wọ́n ṣe kankan l'abroad o. Irọ́ ló ń pa o. Ọ̀yọ́ State ló ti lọ ṣe. Wàhálà, Ọ̀yọ́ State ló ti lọ ṣe. Ah, wọn ò rí nǹkan kan bẹ́ẹ̀ o. Ẹ wo, wọn care nípa pátá ẹ kí náà pé toxicology, wọn care. All they care about is the money they want to take on social media. That is all. They are packaging those people pé ká package àwọn èèyàn yìí, kọ́ máa lọ bínú tán, kọ́ máa bínú tán. Kọ́ tó ń ṣe nìyẹn o. Me, I know. So ẹ má dá wọn lóhùn. No toxicology anywhere. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Ọ̀dọ̀ Iris nìyẹn o. Gbogbo panelist ti sùn. Ẹ wò, wọ́n hanrun ni. Gbogbo àwọn èèyàn yẹn, gbogbo panelist wọ́n ti sùn. Wùnmí ló máa ṣe wọ́n léṣe. Wùnmí ò ní jẹ́ kán gbádùn.
And then
Ah, eléde.
You may want to see one or two things. Just be in the box.
Ọlọ́run, fíìmù wọn ó dùn wò, ó dùn wò. Ọládélé William, Ọládélé William.
Now be in the box now.
Gbogbo yín.
You no go talk now. I know some of you dey shame.
Ẹ jẹ́ kí n béèrè kankan lọ́wọ́ yín kí tó end chat. Ṣé gbogbo yín ẹ wà proud of nǹkan tẹ́ ẹ support? Eh? You don't wake up in the morning and like, "Ah, I'm so happy pé mo support Wùnmí o. Ọlọ́run yọ mí." Tó bá pẹ́ ní ìjọsìn ni mo wà báyìí. Ha!
Mi bá rógo. Kálẹ́yìn Jòsí ni mo wà, mi ì ní rówó o. Bó ṣe rówó, mi ì ní rí o. Kálẹ́yìn Jòsí ni mo wà báyìí, mi ì ní rówó báyìí, mi ì tún ní lọ́run, mi ì ní lọ́run. Máa lùsọ̀ ọ̀run, máa tún lùsọ̀ owó, mi ì ní rí kankan because mi ì ní ṣòótọ́. Máa dúró sẹ́yìn Jòsí, máa họ ha ha ha. God forbid. Àwọn panelists, ṣé you didn't like, okay, Ọlọ́run ṣe o, you did not thank your God pé, "Ah, God o, I thank you o for supporting Wunmi o," pé mi ṣẹ̀sìn o. Ah, ẹ rí i pé kò sẹ́sìn lọ́dọ̀ wa. Tá bá bọ́ sórí bẹ́ẹ̀dì wa, à ń sùn, kò sí gbìrìgbìrìgbìrì, kò sí information kan tá fẹ́ máa hold, kò sí nǹkan kan tá à ń rán lọ síbì kan, ẹ lọ bá wọn pa o, ẹ bá wa aṣọ àwọn òṣèyàn kankan àṣọ mo bá àìkí lọ́n pé àṣọ Joseph. I am never on the wrong side of history. I am a critical thinker. So Ọlọ́run yọ èmi ń kọ́. Ẹ tí ẹ dúpẹ́ pé mi ò sí mbẹ̀. Èmi tí mo jẹ́ pé Jòsí ni mo fi bẹ̀rẹ̀ ìrìn àjò mi. Ọlọ́run yọ mí. Èmi jẹ́ pé Jòsí ni mo fi bẹ̀rẹ̀ ìrìn àjò mi. Ọlọ́run yọ mí. Tó bá jẹ́ pé mo jẹ́ èèyàn kan tó bá jẹ́ pé mo jẹ́ èèyàn kan lójú kòkòrò àbí anything ni, àbí èèyàn tó believe nínú ṣe rí àwọn social media tá máa ń ṣe yìí, ẹ kò dá kéèyàn máa believe so much in it o. Kò dá o. Ó dá kéèyàn díjú báyìí kó wò pé irú Kudi, ó believe too much in social media, kò lè ever ṣòótọ́ láyéláyé. Wọ́n máa jókòó, wàá wo ibi térò wà. Àwọn ibi térò wà làwọn kan fẹ́ wà. Bí UK ṣe ń ṣe tó yẹn, tó bá pẹ́ side Wùnmí ló wà, kò ní àwọn èèyàn púpọ̀ wò ó. Bó ṣe ń wà tí 2,000 wò yẹn, èèyàn 100 ló máa wò, because I understand, kò ní ráwọn èèyàn wò ó. But tó bá ti believe so much on social media thing, this fake thing tó wà lórí social media yìí, you wàá lùsọ̀ ọ̀run, wàá lùsọ̀ ọmọlúwàbí. Kò sí nǹkan kan tó wà nínú. At the end of the day, ẹ jẹ́ kí n sọ fún yín, at the end of the day, UK bí 2,000 ṣe ń wò yẹn, kò rówó, kì í ṣe kó rówó social media orí kankan gbà. Mental problem ẹ̀ nìkan ló fi ń solve. Ẹ get àwọn èrò yẹn, ẹ mọ nǹkan tó fi ń solve. Àwọn tó máa ń comment, "Ah, you are the best, you are," ọmọ pé kò ṣe best o. Wọ́n máa máa discuss ẹ̀ ńlé o, wọ́n máa máa discuss ẹ̀ pẹ̀lú ọkọ wọn ńlé o pé, "Ah, wèrè làǹtí yẹn." Wọ́n mọ̀ pé kò ṣe the best, pé kò ní ọ̀la o. Wọ́n mọ̀ pé kò lọ́la, kò lọ́mọ, kò lọ́la, kò ní ọ̀la, kò ní kankan. But "You are the best, ah," irọ́ ló ń pa o. Ọlọ́run yọ mí o. The group that have senses with a billion. Ọlọ́run, thank you ma. Ọlọ́run yọ èmi. Èmi ò ń wá torí ẹ̀ ṣé ní nǹkan kan wà, mi ò kí ń support nǹkan nítorí owó. Tó bá pé mo ń pín owó mẹ́ẹ̀ náà, máa kúrò lọ́dọ̀ Jòsí o. Tó máa fi lè ń pín owó, àǹtí máa ń ṣe chat báyìí, tí máa ń ṣe ṣògbọ́n ìwà yìí sìn, kéèyàn 2,000 dédé wá wò mí. Ah, tí máa kúrò lórí chat, máa rò ó ní pé, "Ah, Tọ́lá ní o ti fọ́, o ti fọ́ ń bù. Kí ló ń sọ?" Táwọn èèyàn 2,000 wá, wọ́n fẹ́ bá tiẹ̀ jẹ́, bá tiẹ̀ jẹ́. Sórí bó ṣe pọ̀ yẹn, wọ́n fẹ́ bá tiẹ̀ jẹ́ nìyẹn o. Ah, ẹ rẹ sáà, kí ló ṣẹlẹ̀ tí èèyàn 2,000 máa ń wò mí? Kí ni nǹkan tí mò ń sọ tí mo mọ̀, tí mi fúnra mi mọ̀ pé àwọn èèyàn kì í support tòótọ́? Tó bá ti wá wò ẹ̀dá mi pò ṣòótọ́ mọ́ nìyẹn. Nígbà yẹn, ẹ jẹ́ sọ fún yín, ìgbà yẹn, nígbà tí mò ń tẹ̀lé Jòsí yẹn, ṣé mọ̀ pé mi ì ṣe show láti support Jòsí. Àwọn èèyàn ò lè rí show tó ń bring, tó máa gbé wá pé mo fi ń support Jòsí. No, mi ì ṣe show. Àwọn èèyàn ò mọ̀ Jòsí lórí social media, kò tí ì bọ́ sórí social media. But mo jẹ́ èèyàn kan tí mi ò ń believe pé kéèyàn fi èèyàn kan ṣe show. I understand. Mi kì í má wò pé kí n kàn gbé Wùnmí wá, "Wùnmí o, come and talk o, come and do show o," kí n máa question ẹ, kí n máa ní mo interview ẹ, interview ẹ, interview ẹ. Mi ò kí n fún, kì í ṣe mi, ẹ understand, mi ò kí n fún pé wọ́n ń gbà àwọn èèyàn wá ṣe show yẹn. Mo mọ̀ pé àwọn èèyàn máa ń ṣe láti rówó, káwọn èèyàn lè wá wò wọ́n náà. To me, mi ò rí nǹkan tó make sense níbẹ̀ púpọ̀ púpọ̀. Nígbà míì ó lè wà okay o, but nínú case yìí, mi ì fi bẹ́ẹ̀ rí much tó wà okay ńbẹ̀. I understand. Irú Highlander ń sìn, Ṣe ó like mo fẹ́ gbéyàn kan wá, torí ẹ̀ lẹ ṣe rí gbogbo embarrassment tó ń rí yẹn. Nígbà tó gbẹ̀gbọ́n Wùnmí wá, ó fi ń ṣe show. Ẹjọ́, ṣé mi kí n bẹ́gbọ́n Wùnmí sọ̀rọ̀ kí Wùnmí tó máa ṣe gbogbo nǹkan kó tó máa ṣe nǹkan tó ń ṣe yìí ni? Ṣé bóun náà ti ṣe gbogbo okùn ní wa? Mi ò sọ pé mo fẹ́ gbé ṣe show. Èmi ò ń gbéyàn ṣe show. Even kí ló ń pè Jòsí náà, torí pé mi lè gbé ṣe show ló kọ̀ sí gbogbo voice note ta nìyẹn. Òun ló gbé voice note yẹn wá. Mi ò gbé ṣe show. Even mi, ẹ rí pé mi ò kí n fẹ́ gbé ṣe show. Tó bá sọ̀rọ̀ bí àkọ́ ṣẹ̀fẹ̀, kò ń ṣe pé mo kàn fẹ́ wá gbé ẹ ṣe show káwọn èèyàn wá wò mí o, kí n ti ṣe update síta. Tó bá dẹ̀ ọ̀tún la o, ọ̀la o, tó bá di 7 o'clock lọ́la o, Wunmi is coming to tell you the whole story o. Kí gbogbo kí wọ́n sọ fáwọn èèyàn pé she is coming to tell you the story how kìíní kan wọ́n pa her husband o, káwọn èèyàn lè wá wò mí 2,000 àbí àwọn èèyàn wá tó sẹ́nu ọ̀nà mi àbí lórí emotion ẹlẹ́lẹ́ni. I understand, kò make sense. Láwọn speakers tó wà lórí social media yìí, láwọn speakers tó ń sọ̀rọ̀ justice for Mohbad yìí, mi ì mọ̀ bóyá èèyàn kan wà tó ní rapport pẹ̀lú Àdúrà. Àdúrà is a person tí ò kí ń sọ̀rọ̀, tí ò kí ń oyè, tí ò kí ń mingle. Tí bá dẹ̀ ń bá sọ̀rọ̀, ó mọ̀ pé mi lè gbé òun ṣe ṣó máa ń bá sọ̀rọ̀. I understand pé don't do this o, don't do that o, don't do. Tó bá pè mí, ẹ ló mọ́ mi kíní kan kíní kan, máa bá sọ̀rọ̀ báyìí. Mi ever rò pé n fẹ́ gbàdúrà ṣe show kí sọ pé jẹ́ Àdúrà is coming to talk for what? Kò make sense, because àwọn tó fẹ́ wò mí yẹn, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣọ́ fẹ́ gbóúnjẹ sórí tébù mi ni? Kò ní ìtumọ̀. Jòsí náà, gbogbo nǹkan tí mò ń bá sọ lẹ́yìn nìyẹn pé kọ́ máa tó bá gbé ẹ ṣe show, kò wọ́ tẹ̀, wọ́n kàn máa ba family jẹ́ ni o. I understand. Thank you, ma. Wọ́n ní, "I love how you told them to you didn't want to engage Kayo." No, àbí mi ẹ mọ̀ pé mi kò sí nǹkan kan. Àwọn èèyàn rò pé bí a máa ṣe ń ṣe pẹ̀lú Kàrímọ́ gan ní nǹkan kan mi, nothing. Mi nǹkan àwọn nǹkan kan wà, mi kàn mọ̀. Álì lẹ máa rí mi tí màá máa ṣe ṣòro, máa bú Kàrímọ́ mi. Nǹkan máa ń wò pé mi mọ̀ ṣá, kò sí nǹkan tó lè sọ. Mi kò rí reasons fún, kò sí nǹkan tó ní ọ̀hún mi, kò sí. Ó ti gbé gbogbo conversation mi àti ẹ̀ síta. Kò sí nǹkan kan tó ní ọ̀hún mi. Thank God pé òun fúnra rẹ̀ ló gbé síta. Kò sí nǹkan kan tí mo ṣe, kò sí nǹkan kan, but ká máa ṣe fihàn ṣe show yẹn. Even ìyá Mohbad, bí èmi àti ìyá Mohbad ṣe máa ń sọ̀rọ̀, ìyá Mohbad máa ń send voice note sí mi náà. Wọ́n máa send voice note sí mi, wọ́n máa ìgbà mi tán bá lè sùn, wọ́n máa send voice note sí mi lóru, wọ́n máa send voice note sí mi láàárọ̀ kùtùkùtù. Mi ì dẹ̀ fi wọ́n ṣe show. Oyè yín, ẹ̀ẹ̀kan ni mo ṣe pé ìyá Mohbad wo sórí platform mi rí. Ẹ̀ẹ̀kan yẹn dẹ̀ rí, à ń ṣe prayer fún Liam ni. Mo dẹ̀ sọ fún wọn pé ẹ jọ̀ọ́, prayer, no other thing. Ẹ kàn ṣe prayer, ẹ kàn gbàdúrà fún Liam ọmọ ọmọ yín kẹ́dẹ̀ gbà, ẹ má sàn kankan. Mi ì dẹ̀ fi wọ́n ṣe show, mi ì gbé wọn wá sórí live chat mi rí. I understand. So ó yẹ yín nǹkan tí mo ń sọ. But tó bá yẹ pé irú Highlander yẹn sìn, ó máa ti gbọ́ ọmọ àdúrà yẹn wá. A ti máa ti sọ fún, "Come here, come and see your own side." I don't have time for that. You get? Ṣe get? So irú okay, irú daddy Wùnmí ń sìn, kí sọ pé daddy Wùnmí ẹ wá grant kìíní náà, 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 náà. Èmi gan fúnra mi, mo sọ fún wọn pé ẹ má bá anybody sọ̀rọ̀, ẹ má yẹ kán record yín o, ẹ má sọ̀rọ̀ níta o, ẹ má sọ anything, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Àwa lé àwa wà ń bẹ̀ fún Wùnmí, ẹ gbàgbé ẹ̀. I don't need to bring them to do show. Kò make sense. Mi èmi náà lẹ́bi tèmi o. Mi mú ẹbí ẹlẹ́bí kí wọ́n máa tú wọn síta bí wọn. I don't like it. Because kò sí nǹkan tó fẹ́ sọ tó fẹ́ solve anything. Àbí mumsy Wùnmí ń sìn, ìyá Wùnmí, ah, mummy, ẹ má sọ̀rọ̀ o, ẹ má sọ kankan o. Anybody, anything tó bá ń sọ, ẹ jẹ́ kí everybody sọ. Ah, á ní pé, ah, wo ọmọ ẹni, ọmọ ẹni o, kiri kan. Ah ah, kí làwọn tó fẹ́ ṣe tó ìtẹ́ ẹ̀ ṣe? I don't need them to come and talk public. People, àwọn èèyàn fẹ́ gossip ni. Àwọn èèyàn kàn fẹ́ gossip. They are interested in This gossip, nothing more. Either bàbá Wùnmí bọ́ síta lọ́la, wọ́n sọ̀rọ̀, it's the same thing. It will only give people more show to do. Either ìyá Wùnmí bọ́ síta, okay, kí sọ pé ìyá Wùnmí is coming out, àbí ìgbà tèmi kí wọ́n record wọn, kí wọ́n sọ pé ìyá Wùnmí o, kí wọ́n máa play. No, no. Àbí kí wọ́n record ìyá Wùnmí kí ní kan máa yin jẹ díẹ̀díẹ̀ o, ọ̀rọ̀ 3 hours kí máa wá yin jẹ díẹ̀díẹ̀ just because mo fẹ́ ṣe show. What for? Kí nìkan tó fẹ́ mú wá? I have to look at nǹkan tó fẹ́ mú wá. Àbí ọmọ ọlọ́mọ, ọmọ àdúrà, ọmọ ọlọ́mọ tó believe nínú mi, tó believe nínú mi, màá wá pè é. Nígbà tí màmá ẹ fẹ́ misbehave gan, mo sọ fún mo ní mo pè báyìí, ṣe rí kí màmá ẹ tó bọ́ síta lọ́jọ́ yẹn, mo mọ̀ pé yẹn máa bọ́ta. Mo rí àwọn nǹkan kan, mo wá wò pé yà ó máa bọ́ síta because mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn èèyàn lè máa mọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, but mo mọ̀ pé ìyá yẹn máa ṣe bẹ́ẹ̀. Okay, even lọ́jọ́ yẹn, I called that boy. Mo sọ pé, "Hello, listen," pé màmá ẹ̀ ń sìnsìn. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, I get. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó ṣe. Nígbà tí ẹ wá bọ́ síta níjọ́ kejì, ẹ wá ṣe bẹ́ẹ̀ bọ́, ó wá ṣe bẹ́ẹ̀, ó pe màmá ẹ̀, ó ṣe everything bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Má yẹ kí n sọ̀rọ̀ jù. When I was talking to him that day, he was crying. Ṣé kí wọ́n á record voice note ibi tó ti ń sunkún, kí wọ́n á gbé síta? Ọmọ ọlọ́mọ, ọmọ tí mo lè bí. Na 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 na. This justice for Mohbad, we just have to be careful. It's not like I'm play game. Kò ń ṣe game, kò ń ṣe game. Àwọn míì rí bí game. Tí n bá lọ gbé àdúrà wá, 3,000 máa wá wò mí. Tí n bá ṣe show yẹn tán, 800 máa wò at the end of the day, 700K ló máa wò, ó máa go gaga. No, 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 it's not a game. Kò dá, kò dá, kò dá, kò dá. Josi gan, mo ń take it easy pẹ̀lú ẹ̀ ní. Nǹkan tí mo fẹ́ achieve ni mo ti achieve yẹn, kó fi wùn mí sílẹ̀, and that's all. Kò ṣe pé mo fẹ́ ọ̀tẹ̀ no. Tí má fẹ́ ọ̀tẹ̀, mo mọ voice note tí mo lè play bọ̀, torí tẹ bá ní pé ẹbí ò ní tò, tó bá tò, èèyàn ní láti ṣe nǹkan ní ìwọ̀nba ìwọ̀nba, àti pé afífìlà périn ọjọ́ kan ló máa ń níyì mọ́, ọjọ́ kan ló máa ń ní, kò nítumọ̀. So mi ò kí mi ń ṣe irú life bẹ́ẹ̀ yẹn, kò make sense kí n máa protect family tèmi, kí n máa bẹ̀bí ẹlẹ́bi jẹ́. Bí gbogbo eléyìí tẹ́ ẹ rí gan tí ìyá Mohbad máa tí gbogbo voice note tẹ́ ẹ ń gbọ́ yẹn, tó máa ní kí n sọ̀rọ̀ ń pa ẹ̀, ọmọ nǹkan tí mo lè sọ, mo kàn decide láti má sọ kankan. Mo decide láti má, tó máa ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀, mi ní fẹ́ kó dàbí ẹni pé tó máa ní kí n sọ̀rọ̀, mo mọ nǹkan tí mo lè sọ, but mi ì fẹ́ kó ó máa yẹn. Mo ń feel fún in a way, but àwọn nǹkan kan wà tí ò dáa, kò dáa, but mi ì ní sọ nǹkan kan nípa ẹ̀ náà. Àwọn kankan wà tí ò dáa, tó máa ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀, máa end up láti jẹ́ kí àwọn side yẹn wọ́n wà happy pẹ̀lú àwọn kankan. I understand. Tó bá ní kí n sọ̀rọ̀ nípa àwọn voice note yẹn, tó bá ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n máa, àwọn people yẹn máa achieve nǹkan tó fẹ́. I won't do that because nǹkan tí ò dáa ò dáa. But àwọn míì máa sọ pé, "Ah, Tọ́lání ó support ìyá Mohbad, ó support ìyá." Mo ní torí wọn mọ̀, because at the end of the day, justice of Mohbad ó máa tán. I understand. At the end of the day, justice of Mohbad ó máa tán. Tó bá ní kí n sọ àwọn ọ̀rọ̀ nípa àwọn voice note yẹn àtàwọn nǹkan kan, ó tún máa cause problem ju bẹ́ẹ̀ yẹn lọ, and I don't want to do it. You get? Ó máa cause Problem níbi tẹ́ ẹ̀ gbójú sí, ibi tí gbogbo yín ò wò, ibi tí gbogbo yín ò rò, ó máa cause problem lọ síbẹ̀. Àwọn ibì kan wà tí ẹ̀ wò rárá, ó máa débẹ̀ bọ̀. Mi ì fẹ́ ẹ get. Wọ́n ní ẹ gbójú, mo ti gbójú, kò sí nǹkan bọ̀. Sometimes you just look at some things like, why? Ṣé you get why it is unfair, but it is what it is. Ó yẹ mo understand nǹkan tí mo sọ. Even ọmọ yẹn, ó mọ̀, ó mọ máa ń sọ, ó mọ máa ń bá òun sọ̀rọ̀, máa ń sọ̀rọ̀, máa wò pé no, it's not about social media, let us do it this way. I understand. Mo mọ̀ pé kíní yìí ó kù díẹ̀ káàtó, kíní yìí ó ní bó ṣe jẹ́, but ẹ ká ṣe báyìí kò. I understand, because at the end of the day náà, àwọn èèyàn kàn fẹ́ wo show ni. I understand. At the end of the day, ẹlẹ́ran ara ni wá, but at the end of the day, àwọn èèyàn fẹ́ wo show. Nǹkan tí ò dáa kò lórúkọ méjì, kò dáa. Ó yẹ yín. But nígbà míì, téèyàn bá ń ṣe àìdá fún ẹ tó ò jà, conscience yẹn kò ní jẹ́ kó sinmi. Tó bá ti jà, conscience ò ní worry. Just let go. I dey tell you, even that day tí yẹn play voice note, she was there. She went there. She was there. They were together. They were together. Bó ṣe ń play voice note yẹn, mo kàn sọ pé wò má discuss ẹ̀ gbójúgbójú. I understand? Nǹkan tí.